Ẹ bá mi lọ sínú Quran chapter 33 verse 50. Bẹ̀lẹ́ tí mo lóye tí mo mọ̀ jìjẹ́. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Adúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń tí wà lẹ́yìn. Ẹ̀ ń tí wà lẹ́yìn. Olódùmarè ò ní ti ẹ̀yin náà lójú. A mú àwọn fídíò kan wá láti máa dá àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ kóòtù òjìrè, láti wọ́n dá wa padà sí táwọn bàbá wa ṣe tí ó bàjẹ́, láti máa jẹ́ kí amọ̀rú ọmọ ẹni tá à ń ṣe, láì jẹ́ ká ronú padà wípé ǹjẹ́ àti wà lójú ọ̀nà àná, ǹjẹ́ àti wà lójú ọ̀nà tí kò yẹ ká wà. Irú bí táwọn sọ pé ojú ọ̀nà táwọn pé a wà yìí náà kì í ṣe pé bóyá kò ń ṣe tíyàn ò lè padà, ṣùgbọ́n tán ti sọ fún wa náà ni pé ojú ọ̀nà tá a wà yìí a lè padà. Ẹgbọ́n tí àáfàá yìí wí, ní tó wí yìí ni mo fẹ́ sọ̀rọ̀ lé.
Married man lọ́kùnrin àti married woman tí wọ́n bá lọ ṣe zìnà, farjumuhum albatta, ẹlẹ̀ wọn lókò tí wọ́n ìfàyílẹ̀, nakalan min Allah, ìdájọ́ nìyẹn látọ̀dọ̀ Ọlọ́run. Hadith tó gbé wá, hadith muttafaqun alayhi. Bọ́n wọ́n ṣe ṣe tí wọ́n ilẹ̀ lókò pa, wọ́n rọ agbẹ́lẹ̀, wọ́n gbẹ́ kòtò fún, wọ́n ti sínú kòtò yẹn, yóò àrọ ayọ sọ́dìr àyà rẹ̀ sókè, wọn àníjọ́ wọnú lẹ̀, wọ́n ti wọn háìtì ẹ̀ débi tí ó wọnú lẹ̀ kọjá láti ibi ẹsẹ̀ rẹ̀ sí ibi ó kan gbáyà báyìí, látàyà báyìí sókè, wọ́n rìlísì yẹn kalẹ̀, wọ́n àrọ yẹ pẹ̀lú, wọ́n àmọ̀ lẹ̀ lóko, wọ́n àmọ̀ lẹ̀ lóko títí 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 tẹ́mẹ̀rẹ̀ ó fi bọ́ síbẹ̀. Èyí sì pé gbé apàtà ńlá lẹ́kẹ̀ jẹmọ́ lẹ́ẹ̀kan náà rárá rárá máa lẹ́tọ̀ tí ò ní lè lọ, yóò àmọ́ kànira ń báwọn tí ó fi kú.
Ó ní nínú ẹ̀sìn Islam, nínú ìwé àwọn tí Muhammadu gbé fáwọn, ó ní tẹ́ ẹ bá rí married man lọ́kùnrin àti married woman lóbìnrin tábàrà wọn sì ṣìnà, ó ní Allah ní kí wọ́n lẹ́wọ̀n lóko pa. Muhammadu sọ wípé Allah ní tẹ́ ẹ bá ti married man lọ́kùnrin àti married woman lóbìnrin tí wọ́n ṣe ṣìnà, kí wọ́n lẹ́wọ̀n lóko pa. Ìwà àti Lárúbáwá ni ẹ̀ ń gbé wọ àwọn ọmọ Yorùbá. Ẹ̀ tí ẹ sì fẹ́ kọ́ wa náà nìyẹn. Ẹ fẹ́ kọ́ wa bí ẹ̀ ń ṣe máa ń dájú, bọ́kàn ẹ̀ ṣe máa ń le, bí ogun bá ti dọ̀dájú tán, tọ́kàn bá ti le tán. Nígbà tá a bá rí nǹkan kan bá jà mọ́, ó bá kú bá sì máa para wa. Ìṣe tí mo fi gbé fídíò máa yí wa. Lákọ̀ọ́kọ́ nílẹ̀ Yorùbá àti wa gẹ́gẹ́ tá a wà, ǹjẹ́ kí tí ọkùnrin ọkọ lọ́kọ àti àwọn ìyàwó ǹjẹ́ tí wọ́n bá ra aláṣepọ̀, ǹjẹ́ ṣé nǹkan tí Yorùbá fẹ́ ni? Ṣé nǹkan tó tọ́ ni? Rárá, kì í ṣe nǹkan tó tọ́. Tẹ́ ẹ bá wò láyé àtijọ́, nígbà kan àwọn abáwa ó tiẹ̀ ṣe ó gbajúmọ̀ láàrin àwọn ọdẹ. Bí ìyàwó ọdẹ kan bá jókòó ní sí, tó bá jókòó síbi kan, tó bá ti dìde, ọkùnrin míì ọdẹ ni yóò ní jókòó síbi tí ìyàwó ọdẹ kan ti dìde, láti má jẹ́ kí àgbèrè àbí èròǹgbà míì láti ṣàgbèrè kó wá sí ara wọn lọ́kàn. Wọ́n sì fi èyún ó tún jẹ́ ìmùlẹ̀ láàrin wọn tó fi mọ́ bẹ̀rù ara wọn. Ṣùgbọ́n nígbà tó wá di ayé òde òní, tẹ́ ẹ ti kó Islam dé, Islam tẹ́ ẹ kó dé náà ni. Ó náà ló fa gbogbo kíní yìí. A fẹ́ dàbí ìbò western kíní kan, ká sì gbá ká ṣàwò. Òyì tẹ́ ẹ kó dé náà ló dà ní wàrú. Òun ló fà á tí ó fi di pé ẹ kò jẹ́ ní kankan lójúmọ́ láti bá ẹ láti rí ìyàwó yàwó láti kọnu sí, kò jọyàn lójú. Fún ìyàwó yàwó láti gbà fọkọlọkọ náà kò jọyàn lójú. Ẹ̀sìn tẹ́ ẹ kó wá, ibi tẹ́ ẹ kó wá sí la wà yìí. Ṣùgbọ́n òfin ti wá níbí kì í sófin pé ẹ wá sí ìyàwó àtọkọlọkọ tàbí ọkọlọkọ pẹ̀lú ìyàwó yàwó kẹ́ ẹ pa wọ́n. Táwa fẹ́ ṣe ìdájọ́ ẹ̀, ẹja wo ibi tí ayé dé yìí, níbi tójú là dé yìí náà láfi ṣe. Torí láti mọ sọ fún àwọn òfin inú Quran, òfin ayé mọ̀mọ́ yẹn, ẹ jẹ́ ká gbọ́n, kì í yẹn òyìn sófin. Ẹ má ti sọ̀rọ̀ ìwà mọ̀mọ́, tani kì í sọ̀rọ̀ ìwà mọ̀mọ́. Ètò yóò sùn yín, ṣùgbọ́n jẹ́ akọ̀ wò lábẹ́ bó ti pọ̀lọpọ̀lọ mu. Ìyàwó yàwó tó lọ bọ́kọ lọ́kọ tí wọ́n jọ ṣe àṣemọ́ṣe, tí wọ́n jọ bára wọn ní àjọṣepọ̀. Kí ló fà á tí ọkọ lọ́kọ fi kọlu sí àwọn ìyàwó, sí àwọn ìyàwó náà sì fi gbà? Èyí tó pọ̀ jù ní ìsìn, ìṣẹ́ ló fà á. Ìṣẹ́ òun òṣì.
Lábẹ́ òfin, lábẹ́ bó ti wáyé kó rí, tí ọkùnrin àti obìnrin, ìbáàjẹ́ àwọn ìyàwó, ìbáàjẹ́ ọkọ lọ́kọ, tàbí kọnu síra wọn, tó bá fi lè gbà pípa àwọn obìnrin àwọn lájọṣepọ̀, àjọsọyépọ̀ láàrin àwọn méjèèjì ni, kò kẹ́ni kankan. Tẹ́ ẹ pé ọ̀sìn tẹ́ mú ìmọ̀ sọ, ẹ mọ́ sọ̀rọ̀ bí ẹni pé àwọn tẹ́ ẹ sọ̀rọ̀ fún bí ẹni pé wọ́n ní làákàyè, bí ẹni wọ́n ti kún wọn lọ́pọlọ lọ. Èkè ìyàwó yá ọkọ òkè ẹ̀yin ará ìran Muhammadu, ẹ̀yin mọ̀ràn mùsùlùmí, ẹ̀ torí pé ìyàwó ìyàwó àtọkọlọ́kọ wọn wá kóra wọn lọ sí hòtẹ́ẹ̀lì, àbí ẹ wà lọ bá wọn bẹ̀, ẹ wà ní wọn jáde, ẹ mọ̀lẹ́ wọn lóko sófi pábà lónìí tí báwọn ara wọn náà mọ̀ tán sọ. Ọkùnrin ló mọ̀ tó sọ fúnbìnrin, obìnrin ló mọ̀ tó náà gbà tán fi gbà láti kóra wọn lọ bá sùn níbi tó júlàdé, níbi tọpọlọ yẹn pé dé yìí kàkẹ́ tá a ti kiri wọn ẹlẹ́wọ̀n ló kó pa ó sì kẹ́yìn kò kẹ́ni kankan, àti yàwóyàwó àtọkọlọkọ tán kóra wọn lọ síbì kan lọ bára wọn sùn, kò kẹ́ni kankan. Àwọn méjì lójọ ọmọ tí wọ́n rí tí wọ́n fi yọ̀ǹda ara wọn fúnra wọn. Ṣùgbọ́n láyé ẹ tá a ti rí wọn, àló sọ débi pé ó ní Mohammed ní pé ó ní Allah sọ pé ẹ kó wọn sínú kòtò, tá a kó wọn sínú kòtò, ẹ wà rí wọn, ẹ rí wọn mọ́lẹ̀ débi, ẹ wà máa lẹ orí wọn lóko lóko. Ó ní ẹlẹ́wọ̀n lóko ńlá olóko tìntìntìn tí wọ́n fi lè fìlì rora. Ṣé irú gbèsè ayé tí Mohammed fẹ́ tó ẹ kẹ́ máa gbé nìyẹn? Mohammed ní ó gbà kó last bọ̀mọ́ sì jẹ́ lọ́dọ̀ Mohammed. Níbi tí ayé lajú dé, ǹjẹ́ ọkùnrin àtobìnrin tí wọ́n jọ ní àjọṣepọ̀, ǹjẹ́ àjọṣepọ̀ tí wọ́n níyẹn gangan, táwa yẹ pé ọkùnrin ìfẹ́ inú pé ó fẹ́ gbádùn ara rẹ̀ ló fà á tó ìkọlù sóbìnrin, kí ló fà á tí obìnrin tóun fi gbà láì jẹ́ kí ọkùnrin ó bá òun lájọṣepọ̀? Nítorí lè mọ́bìnrin àtọkùnrin gbà láì lájọṣepọ̀, èyí eléyìí jẹ́ àsọyépọ̀ láàrin àwọn méjì láti sọ pé a fẹ́ bára wa ní àjọṣepọ̀. Òfin tí ẹ wá sọ yìí, òfin tẹ́ wá sọ yìí, òfin tẹ́ sọ yìí, èso yọ ayọ̀ ẹ̀yin àáfàá gangan lẹ̀, torí tí a pẹ́ fẹ́ lò láàrin ẹ̀yin mùsùlùmí gangan, sóyọ ẹ̀yin gangan lẹ̀, torí pé ẹ lọ mú àáfàá wá, ẹ lọ mọ kọ́ àáfàá yẹn jọlẹ̀ ọ̀kan, káwá gbé àáfàá kan tó sọ pé yà láti bí 20 ọdún tí mo ti fẹ́ yàwó mi o, ìyìnbá obìnrin mi lájọṣepọ̀ rí. Ẹ kọ́ àwọn àáfàá jáde, ẹ kọ́ wọn jáde, ẹ kọ́ wọn jáde. Ìpè á láti bí 20 ọdún tèmi ti fẹ́ yàwó mi o, ìyìnbá obìnrin lẹ́mìí lájọṣepọ̀ rí. Kẹ́ ẹ lọ Sáúdí náà, bó ṣe rí náà nù. Òfin tí Sáúdí gan táwọn gan níbi tí ayé lajú dé, ìyàwó òbí àwọn gẹ́ta kún ó lò ó. Ike ẹ sẹ́yìn pé ọ̀tọ̀ ni pé ọkùnrin rí obìnrin ó wá lọ fipá bá láṣepọ̀, ọ̀tọ̀ lẹ́yìn lábẹ́ òfin èyí gan ìjọba ó fìyà jẹ irú ẹni tó bá lọ bá obìnrin lóbìnrin láṣepọ̀. Ṣùgbọ́n ìtẹ́lẹ̀ yìí sọ yìí, ọkùnrin àti obìnrin wọ́n gbà, wọ́n sọ àsọyépọ̀ láti bára wọn ní àṣọṣepọ̀. Ẹ̀yin wá débẹ̀, ẹ wá nítorí pé ìlú Islam ni, ẹ kó wọn, ẹ lọ sọ wọn lóko pa, ẹ sọ wọn lóko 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 tẹ́bi bọ́ lára wọn. Ṣé n tó bọ́ pọlọ mu ni? Sófin tẹ́ ẹ máa lò nílẹ̀ Yorùbá ni? Nítòótọ́ ìtàn méjì ṣe kò dáa, bọ́ lójú wọn, lójú tí wọn, àwọn ò rí àìdá bẹ̀. Ìyìn táwọn fẹ́, ìyìn táwọn méjì fẹ́, àǹfààní benefit táwọn ilé ìbòsí pé táwọn méjì fẹ́ níbẹ̀ làwọn ní. Bóyá torí pọ́kùnrin ó lè jẹ́ ọkùnrin ó rò pé kóun tún tẹ́sítẹ̀ lọ́mí wò, tó sì rò pé kóun ò bá yàwó yàwó lájọṣepọ̀. Obìnrin náà sì lè rò pé ètò ti ẹ̀pọ̀jù láàrin obìnrin sìn owó ni pé ọkọ ìtakúgbélé náà kò tọ́jú ẹ dáadáa. Ó pọ̀ láàrin obìnrin, ó pọ̀ láàrin àwọn obìnrin sìn. Tàbí pé obìnrin jẹ́ ẹni táyé pé ọkọ rẹ̀ ò ráyè láti mọ bá jẹ àjọṣepọ̀ dáadáa. Èyí tó fà á tí Muhammed tó wá ti bí wọn rápá tó wá ti lọ tó wá ti padà ní sọ wípé òun ti rí òfin kan tálà ó ṣe. Ohun tó fà á tí Muhammed fi ṣàwọn òfin náà ni Muhammed fún rẹ̀, ìyàwó ń yàwó ló pọ̀ jù nínú ìyàwó ẹ̀. Bó ti jẹ́ pé àwọn Muslim wọn sọ pé Muhammed bá wọn sùn, Muhammed wọn fẹ́ wọn ni kì í dó wọn, òun ò lóko ń tiẹ̀. Ìyàwó ń yàwó ló pọ̀ jù nínú ìyàwó ẹ̀. Tó bá tí àwọn èèyàn bá ti wá kó wọn lọ sójú ogun, tán bá ti kú, tí Muhammed bá ti gba ìyàwó kan nú wọn, ẹ mọ̀ Muhammed níbi tí àbí ìwé yín là ń kà kẹ́kún bí ìsọ lórí inú àdìtì náà lẹ́ti sọ. Tó bá ti wá pẹ́ ìyàwó wọn, yóò wá ìyàwó ọmọ ẹ̀ tó bá ti kú, tó bá ti tu sójú wájú pé ìwọ lọ kú, tí yẹn bá ti kú tán, Muhammed gba ìyàwó ẹ̀. Muhammed bá ti wá gba ìyàwó ẹ̀, kò wà ní fẹ́ Ṣé ẹ̀ pé lọ́wọ́ abẹ́ ó ti yẹ kó rí Muhammad níyàwó tó pọ̀, tó bá mú tó tí ọmọ ẹ̀yìn kan bá kú nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó sì lè fún ìmìlera àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé yá, ìwọ gbà, ìwọ ni second command, gba obìnrin yìí, ọkọ rẹ̀ ti kú, mú wọn bá sùn. Muhammad fẹ́ràn òbù gan, kò ní ṣe bẹ́ẹ̀. Muhammad wà bẹ́lẹ̀ ikú yóò gbà ìyàwó ẹ̀, bẹ́lẹ̀ ikú yóò gbà ìyàwó ẹ̀. Ó wá ti rí pé ìyàwó òun ti pọ̀, kò sì fẹ́ kí wọ́n máa ṣe àgbèrè. Nítorí fà tó fi sọ lọ́rọ̀ yẹn nìyẹn o. Ó ti rí pé ìyàwó òun ti pọ̀, kò fẹ́ kí wọ́n máa ṣe àgbèrè, ló fi wá wò pé ẹnikẹ́ni tí tó bá jẹ́ ọkọ lọ́kọ pẹ̀lú ìyàwó ìyàwó tá a bá ti rọra pọ̀, á lẹ́wọ̀n lókùúta kéékèèké pa tẹ́lẹ̀ fi bọ́ lẹ́nu wọn. Ẹ mọ òfin yẹn, òfin ayé àtijọ́ tí Muhammad ṣe for his own benefit, for his own benefit, ipe torí pé ó ti gbogbo ìyàwó àwọn ọmọ ẹ̀yìn, ó ti kó ogun wọn jọ, ó ti kó ogun wọn jọ, ó ti kó ogun wọn jọ, orí wọn ti pọ̀, kò sì fẹ́ káwọn ó gbé àwọn ọmọ ẹ̀yìn tó ti kú, kò sì fẹ́ káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó wà láyé kí wọ́n mọ bóun bá ìyàwó òun sùn. Ó dẹ̀ ṣe òfin yẹn láti súta rẹ̀. Òfin tí Muhammad ṣe, Muhammad ṣe torí ara rẹ̀ ni. Ó ṣe òfin pé kí wọ́n sọ̀kò pa ọ̀pọ̀lọpọ̀ àtìyàwó tó bá ká papọ̀ torí ara rẹ̀, kò ṣe torí àwọn èèyàn yòókù. Òfin tẹ́nìkan wá sí, òfin tó ṣiṣẹ́ kan ṣe torí ara rẹ̀, ẹ̀yin wá ń gbélé gbogbo àwọn yòókù lórí. Ìbéèrè mi fún yín ni pé ǹjẹ́ nílẹ̀ Yorùbá bí, ǹjẹ́ wọ́n bí ọ̀dà àwọn bí ẹnì kankan dá kẹwàá níyàwó yàwó àtọlọ́kọ kọlọ́kọ tí wọ́n bára wọn sùn kẹwàá sọ̀kúta pa wọn? Ìyí mú díẹ̀ wà nínú Kùránì, ìntẹ́ fi mọ̀ pé Muhammad ṣe òfin fúnra rẹ̀. Oyin tí ọ̀rọ̀ tí Muhammad sọ ní Kùránì pọ̀, táìpọ̀ fúnra rẹ̀ ló sọ, kò tiẹ̀ rí, kò rí rẹ̀ kankan débi pé yóò sọ. Muhammad ó lè sọ̀rọ̀ kó sọ pé òfin eléyìí ò nìkan wọ́n ṣe fún àwọn èròbí àmúṣeré. Ẹ bá mi lọ sínú Quran chapter 33 verse 50. Bẹ̀lẹ́ tí mo lóye tí mo mọ̀ jìjẹ́. Quran chapter 33 verse 50. Ẹ̀yin tẹ́ wọ́n mi ẹ̀ mọ̀ sí, jẹ́mi náà sí. Quran chapter 33 verse 50. Quran chapter 3 verse 50. Ẹ jẹ́ nǹkan Yorùbá. Al-Quran alápọ̀nlé yìí ni ó sọ pé ìwọ ànábì, dájúdájú àwa ṣe é ní ẹ̀tọ́ fún ọ àwọn ìyàwó rẹ. Ó sọ pé a ṣe àwọn Quran, ó sọ pé Allah sọ pé àwọn ìyàwó rẹ̀, Allah ó ń ṣe lẹ́tọ̀ fún pé ó lè mọ nú wọn, ó lè mọ bá wọn sùn. Tí o fún ní owó, tí o fún ní owó orí àwọn ìyàwó tó sọ owó orí wọn, Allah sọ pé òun ṣe lẹ́tọ̀ fún Muhammad àti àwọn ẹrú nínú àwọn tí Allah fún ọ. Ṣé ń gbọ́? Allah ló sọ pé ń sọ, Allah sọ pé òun ṣe ó ṣe ìyàwó ẹ̀ lẹ́tọ̀ fún wọn, fún Muhammad. Allah sọ pé àwọn ẹrú ànàbí gangan tó jẹ́rú, Allah tó ṣe pé ó tún lè bẹ́rú sùn. Ok, ẹni tí wọ́n ṣe ìyàwó lẹ́tọ̀ fún, tó ṣe lẹ́tọ̀ fún, tó wá lẹ́nìkan tó wá fẹ́ lọ bá wọn sùn, ṣé ẹ̀ ń pé òfin tó fi protect wọn náà ní mọ̀ ṣe. Ok, àti àwọn ẹrú nínú wọn, Allah fi ṣe ìkángun fún ọ àti fún ọ àti àwọn obìnrin arákùnrin bàbá rẹ̀. Àwọn ẹrú tí Allah fi ṣe ìkángun fún ọ kò lè rún wọn. Allah sọ fún Muhammad pé àwọn obìnrin arákùnrin bàbá rẹ̀, ìtẹ̀yìn túmọ̀ sí ni pé bàbá rẹ̀ bá ní àbúrò ọkùnrin tó bí obìnrin, Muhammad ó lè bá sùn. Àti àwọn obìnrin arákùnrin bàbá rẹ̀ àti àwọn obìnrin arábìnrin bàbá rẹ̀. Bàbá rẹ̀ bá ní àbúrò obìnrin, àbẹ́gbọ́n obìnrin ní àbá tó Muhammad, tí ẹ náà bá bímọ tó jóbìnrin, Aláàfin fún Muhammad òrùn. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ìtọ́ lọ́lọ́ nǹkan àbí Muhammad ló kọ́, àti àwọn obìnrin arákùnrin bàbá rẹ̀, ó lè bá wọn yẹn náà sùn. Àti àwọn ọmọbìnrin arákùnrin ìyá rẹ̀, àwọn ọmọbìnrin táìpé láti lè ya rẹ̀, ìyá rẹ̀ wá lábúrò ọkùnrin àbólẹ́gbẹ̀ ọkùnrin, ọmọ tẹ́yìn náà bá tó bí, aláwọ̀ tí ń pọ́n mọ́dì rú wọn. Ẹ̀gbọ́n ìyá, àgbọ̀n ìyá tó wà lọ́mọbìnrin, ẹ̀bí àjọbìnrin, àbẹ́ ìbájẹ́mọ́ ìyá tó lọ́mọ, àbájábúrò ìyá tó lọ́mọbìnrin, ìbájọbìnrin, mọ̀mọ́ tó lérun. Kẹ́ máa gbọ́ gbogbo pọ́lísì tó ní aláwọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ó sọ fún Muhammad ni o.
àti àwọn ọmọbìnrin arákùnrin ìyá rẹ̀, àti àwọn ọmọbìnrin arábìnrin ìyá rẹ̀, àti àwọn tí ó fi ìlú Mọ́kà sílẹ̀ wá sí ìlú Mọ̀dínà pẹ̀lú rẹ̀. Tí pé ẹ̀kọ́ nígbà tó ń bọ̀ tí wọ́n lé kúrò ní Mọ́kà, àwọn obìnrin kan wá pẹ̀lú ẹ̀. Àwọn obìnrin tó wá pẹ̀lú ẹ̀ yẹn, Kùránì ò fẹ́ mọ́ ṣe jẹ́. Kùránì ò bẹ̀rẹ̀ wọn lọ́kọ àbí wòrò lọ́kọ. Kùránì ní Ànábì tún tún wọn lọ. Àwọn tó fi ìlú Mọ́kà sílẹ̀, àwọn obìnrin tó fi ìlú Mọ́kà wá sí Mọ̀dínà pẹ̀lú rẹ̀, àti onígbàgbọ́ òdodo lóbìnrin. Ipò tó àtúndé obìnrin míì tó jẹ́ Muslim, tó ìbá jẹ́ Muslim, kó sáà ti gbàgbọ́, kó ti like Muhammad, Muhammad lè rùn lóbìnrin tí ó bá fi ara rẹ̀ tọrẹ fún ànábì. Ipe tẹ́lẹ̀ kó wá gbé ẹlẹ́fà ànábì pé ànábì ya, ànábì lè ṣoṣo free, ó dàbà tí ànábì náà sì nífẹ̀ẹ́ sí láti fi ṣe ìyàwó. Ẹ wá mú gbọ́ níbi tí Kùránì bá sí ti yàwó rẹ̀. Ó wá sọ pé ìwọ nìkan ni èyí wà fún o, kò sí fún àwọn onígbàgbọ́ òdodo lọ́kùnrin yòókù. Sẹ́yìn gbọ́ gbogbo òfin tó wá sọ yẹn pé nídìílé ìyá rẹ, nídìílé bàbá rẹ, tí bàbá rẹ tó aláàbúrò obìnrin fẹ́, tó wá bímọ obìnrin fẹ́, ìdílé ìyá rẹ tí àbúrò ìyá rẹ tó aláàbúrò obìnrin rún dànù, tó aláàbúrò lè rún ní àwọn tẹ́jọ kúrò ní Mọ́kà, tẹ́jọ wá, tẹ́jọ kúrò ní Mọ́dínà, tẹ́jọ wá sí Mọ́kà nígbà tó gbé òfin tuntun dé, tán fi lé wá sí ìlú ìyá rẹ, àwọn obìnrin tẹ́jọ kúrò ńbẹ̀, ó lè rún àwọn náà. Obìnrin tó wá nínú ẹrú rẹ, ẹrú àwọn tó jẹ́rú lé rẹ, Muhammad tún lè rún. Wọ́n á sọ fún Muhammad pé ìwọ nìkan la ṣe léyìí fún o, a ṣe fún àwọn onígbàgbọ́ òdodo yòókù, pé ìwọ nìkan la fún ní. Ẹ wòfin, ẹ wòfin tí wọ́n ń gbé láwọn ọmọlúwàbí lọ́wọ́. Òfin tẹ́lẹ̀ kẹ́jú kẹ́ jókòó, ó kẹ́ fọ́ọ̀mù ẹ̀, ó dẹ̀ sọ pé yà láwù ló sọ fún un. Gbogbo kíní làwọn ọ̀jọ̀gbọ́n wò, tí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n wò, tí wọ́n gbó, tí wọ́n wò, tí wọ́n sọ yí pé ìyẹn táyà pé ní Allah yẹn kò kí ń ṣòun ní God, kò ń ṣòun ní Ọlọ́run, kò ń ṣòun ní Olódùmarè. Ní ẹ máa bá mi wo fídíò yìí náà, ọmọ Lárúbáwá ló sọ, ọmọ Lárúbáwá ni.
Allah does not exactly translate into the word God. And that's because the word God in English only has one form, God. Whereas in Arabic, the word Allah comes from Ilah. And Ilah is anything worshipped. Anything can be a god, a rock, a stick, a stone, a bone, things made with the hand, things that you could put out on a shelf or carry along with you and worship. Could be the stars, the moon, the universe. Whatever a person worships, that's their ilah.
Ó ní Allah, ó ní òòṣà kan ni. Ó lóòṣà pọ̀ lẹ́nu bàbá, ó ní Allah òòṣà kan ni. Ó ní Allah ò kí ń ṣe God, kò lẹ́yìn ṣe Olódùmarè táwa ń sọ yìí, ọmọ Lárúbáwá ló sọ. Ẹ lè máa mú ogun ọ̀rọ̀ yìí wá kí Ọlọ́run á máa sọ̀fin kọ́nà wọn bẹ́ẹ̀ nìkan péré ní sọ̀rọ̀ ní ayé pé gbogbo tí mo sọ yìí, ìwọ nìkan ló lè ṣe o, ìwọ nìkan ló bóyá ìyàwó sùn, o lè ṣe gbá, o lè ṣàwo. Ìdí nìyí nígbà yẹn pé Mohammed àtàlà rẹ̀ wọ́n ti jọ ní conversation. Mohammed wá wò pé jẹ́ tó gbé policy mi wà, ló fi sọ pé, ló fi sọ fún mi pé ẹnikẹ́ni ọkọlọ́kọ àtìyàwó yàwó táwọn bá ti rí papọ̀, ẹ sọ̀kò pa wọn tí wọ́n fi kú. Tó ti mọ̀ pé gbogbo ìyàwó yàwó tóun ti kó jọ, àwọn ọmọ ẹ̀yìn ohun yìí, òun nìkan làláò sófin fún láti bá wọn sùn. Tí àwọn yòókù bá ti wá dọ́pọ̀ àwọn fẹ́ bá wọn sùn, láwọn ọmọ ẹ̀yìn ẹ̀ Jésù níyàwó àánú wọn o, ṣùgbọ́n kò fẹ́ kí wọ́n máa dó àwọn ìyàwó yàwó tó ti gbà. Nítorí kó ẹ̀ẹ́dì pòfin yóò òfin ìfẹ́ ẹnu ni, òfin ìfẹ́ ẹnu làwọn dèdè ní tibí àwọn bá fi ṣe wáàsì. Ẹ bá rí ìyàwó yàwó àtọkọ lọ́kọ tí wọ́n bá ti ń bára wọn sùn, ẹ lẹ̀kọ́ tí wọ́n fi lẹ̀kọ́ pa wọn. Èmi ò ní yàwó ìyìn sọ pé wà kí ọkọ lọ́kọ àti ìyàwó yàwó kún wọn bára wọn sùn, mi ò ní wà tó tọ́ ni, kẹsẹ̀ tó tọ́. Ṣùgbọ́n ní táwọn sọ ni pé òfin èyí tí Mọ̀mẹ́dì ṣe yìí, ẹ̀ lè wọ́n gbé gbogbo èèyàn lọ́wọ́, torí pé Mọ̀mẹ́dì tó sòfin yẹn ó ṣe láti fi tẹ́ra ẹ̀ lọ́rùn ni, kò ṣe torí ẹnì kankan, ó sòfin fúnra rẹ̀, ó sùn, ó sì jí, ó sì sòfin ni. Nínú kẹ́ mọ́nu ṣùgbọ́n náà rọ̀bí kẹ́yìn mùsùlùmí.